Ẹ bá mi pa àtẹ́wọ́ fún dáadáa. Gbogbo bí òní sunkún lórí ọmọ tó wà ń bí, bá mi fún Òkìkí Ibrahim ní àtẹ́wọ́. Ẹ pàtẹ́wọ́ yẹn kó dáa.
Olúwa mi o. Ojúlówó ọmọ.
Mo kí Alhaji Sikiru Ẹ̀sìnkì Sensation, the president Fuman. Baba ọlọ́njẹ́ àríyìn pẹ́ o. Láṣẹ Èdùmàrè, ẹgbẹ́ Fuman ò ní bàjẹ́. Up Fuman! Up Fuman! God bless you. President wa nìyẹn, ààrẹ ẹgbẹ́ Fuman pátápátá. Number one, Alhaji Jagaban tiwa nìyẹn. Sẹ́ẹ̀tà àwọn Tinubu, Tinubu bá jáde lórílẹ̀‐èdè Nàìjíríà. Alhaji Ẹ̀sìnkì Sensation, ààrẹ onífújì ni. Mo kí yín dáadáa. Thank you, God bless you. Ọ̀gá gbogbo wa pátápátá. Mo kí Alhaji Kúnlé Rasheed, K1 publicist. Mo kí yín dáadáa. Ìyẹn ayọ̀ mójóyìn gbogbo UK, God bless you. Mo kí ààrẹ Abdulhafiz Hassan, the chairman, CEO, Dan and Den International. Bàbá ọlọ́jọ́ rí yín pẹ́ o. Mo rí yín lọ́dún yìí, màá rí yín lọ́dún tó ń bọ̀ tọmọtọmọ. Bẹ́ẹ̀ náà ni mo kí Barrister Oníkòyí, èèyàn Jídé Gàjí, gbogbo UK.
Ojúlówó.
Mo kí gbogbo media àtàwọn journalists in the building. We recognize your presence. Láṣẹ Èdùmàrè, iṣẹ́ yín ò ní díṣẹ́. Gbogbo journalists, gbogbo media tó wà nílé pátápátá, gbogbo yín pátápátá la kí. Mo kí T Plus ìrà ìròyìn, mo kí yín dáadáa. Ọlọ́njẹ́rìn yín pẹ́. Tóyìn, mo kí yín dáadáa. Tóyìn gbélé gbọ́, wàá ti máa gbọ́, wàá bí ẹgbẹ́ ṣe kó pọ̀. Kábíyèsí yẹn, rọ́bà Adésínà Jàwó, bàbá, kò possible kí n rí yín lẹ́ẹ̀mejì lọ́dún. London lẹ́gbẹ́, Ìkòròdú mò ń gbé. Ibi méjì tó yàtọ̀ ni. Ẹ̀ ń gbé UK, mò ń gbé IK. Èmi ń gbé IK, ẹ̀yin ń gbé UK. A lè máa pàdé. Bàbá, ẹ ṣàánú èmi náà. Sẹ́mu gan o, ìlà àti lásà ìyàtọ̀ wà láàrin wọn. Bàbá, ọlọ́jẹ́ rí yín pẹ́. Jẹ́ kí bàbá èmi náà sọ mo níbi tí mo ń bọ̀ lọ́yìn lọ́dọ̀ Bàbá Gàjí. Bàbá Gàjí, I made a lot of promises at home before I left home. Mo ní tí n bá máa padà délé, ìyàwó mi àtàwọn ọmọ máa rí yàtọ̀. Adiola Ijuwumi, Event Diaries, I recognize your presence. God bless you.